Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ará ilé, láti abala ìmọ̀ràn ìlera. Mo lérò gbàgbọ́ pé ẹ ti rí ẹ̀kọ́ kan méjì dìmú látàrí nǹkan tí dókítà wa bá wa sọ. Tó bá rí bẹ́ẹ̀, ká fi sí apá àlàáfíà wa, ìlera wa, àlàáfíà wa kò ní di fíafíà. Wọn ní ká ṣàbí ológun ṣe ní ká ṣàkóbá lè rí bó ṣe rí. Àti wá wà ní abala tó gbẹ̀yìn ètò lénìí, abala bó ṣe ń lọ, níbi tá a ti máa ń gbàlejò, tá a ti máa ń fọ̀rọ̀ jomitoro pẹ̀lú àlejò. Ní báyìí, mo wà níta pẹ̀lú àlejò mi tí a jọ máa fọ̀rọ̀ jomitoro láàárọ̀ yìí. Táwa ni ẹni tí mò ń sọ? Àwọn náà ni Alhaji Sheikh Abdulrafiu Ajiboye Lágbàgì. Kí nìkan tí a máa pẹ̀kẹ́lú láàárọ̀ yìí? Òun náà ni Hajj ọdún 2023, àwọn àdójúkọ tó wáyé níbẹ̀. Ẹ kú ojúmọ́, Alhaji.
Ẹ káàárọ̀ àbí ẹ káàsán ni. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Ní òwúrọ̀ yìí, inú mi dùn láti ní àǹfààní àti bá yín fọ̀rọ̀ jomitoro gẹ́gẹ́ bí ẹnìkan tó kópa nínú Hajj ti ọdún yìí. Wọ́n dẹ̀ jẹ́ ká mọ̀ pé àwọn àdójúkọ wáyé lọ́pọ̀lọpọ̀ ní Hajj tọdún yìí. Màá dẹ̀ fẹ́ kí ẹ bá wa mẹ́nubà kí àwọn ará ilé náà fi lè mọ̀, torí ìròyìn ò tó àfojúbà. Ẹ̀yin tẹ́ lọ síbẹ̀ gangan náà ni ẹ lè ṣàlàyé fún wa kó yé wa kúnnákúnná. Ká kọ́kọ́ wá bẹ̀rẹ̀ pé Hajj ọdún yìí, àwọn àdójúkọ wo ni ó wáyé tí ẹ lè mẹ́nubà pẹ̀lú wa?
A dúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run Ọba. A kí gbogbo àwọn tí wọ́n ń wò wá káàkiri pé wọ́n kú àsìkò tá a wà ń bẹ̀. Hajj ọdún yìí, oríṣiríṣi àdójúkọ ni a ní. Àkọ́kọ́ ńbẹ̀ ni wípé ìjọba orílẹ̀-èdè Saudi, wọ́n máa ń ṣí Hajj. Ìyẹn ni pé ìwọ̀n tí wọ́n máa ń ní fún Hajj nígbà míì, wọ́n lè sọ pé àwọn ṣe ní ìwọ̀n 70, 70%. Wọ́n lè láwọn ṣe níwọ̀n 80, 80%. Àmọ́ lọ́dún wọn láwọn ṣe níwọ̀n 100, 100%. Léyìí tó fún orílẹ̀-èdè Nàìjíríà láti kópa. Àwa tí a lọ láti Nàìjíríà, à ń lọ bí 95,000. Àwọn tó lọ láti ìpínlẹ̀ Ondo níbi tá a wà yìí, wọ́n jẹ́ 510. So àti a bá wá pàdé ní orílẹ̀-èdè yẹn, àwọn ibi tí àdojúkọ ti kọ́kọ́ wà ní wípé ilé-iṣẹ́ alálàájì àpapọ̀ ní abẹ́ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí tá a mọ̀ sí NAHCON, tá a mọ̀ sí National Hajj Commission, wọ́n ní alága. Alága wọn yìí náà, alága yẹn bóun ṣe jẹ́ alága pátápátá, àwọn alága ti state náà wà. Bí ìjọba àpapọ̀ ṣe yan òun yẹn, ìjọba ìpínlẹ̀ àwọn náà yan àwọn alága wọn, wọ́n á máa ṣèpàdé pẹ̀lú wọn. So that bí ọ̀rọ̀ Hajj ṣe kọ́kọ́ máa ń bẹ̀rẹ̀ nìyẹn. So láti ibẹ̀ yẹn lọ, a ní lọ́kàn wípé ó yẹ kí nǹkan kó máa dáa sí ni ní ojú ọ̀nà Saudi, torí pé a ní àwọn ọ̀rẹ́ míì tí wọ́n wá láti America, láti France, láti London, káàkiri ayé Sí Saudi, tí a dẹ̀ máa ń rí irú bíjọba orílẹ̀-èdè Saudi ṣe máa ń ṣe pẹ̀lú wọn, tí wọn kì í fi ojú wọn gbolẹ̀.
sí Saudi.
Wọ́n tó ṣe láàánú wọ̀ pé wọ́n fi kún owó Hajj púpọ̀ lọ́dún yìí, débi wípé irú Hajj ìpínlẹ̀ tá a mọ̀ sí Hajj ìjọba, àwọn yẹn ń gbé níbi 3 million. Àwọn international wọ́n gbé níbi 3.5, àwọn míì wọ́n gbé níbi 4 million, àwọn míì wọ́n gbé ní four point something million. Ìdí tó fi rí bẹ́ẹ̀ ni pé ó wà lórí òǹdíwọ̀n irú hotel tí international yẹn bá gbà. Ṣé àwọn pé nínú hotel gbígbà, two star wà, three star wà, four star wà, five star wà. So bí àwọn hotel yẹn bó bá ṣe wọ́n sí, bẹ́ẹ̀ lówó ẹni tó fẹ́ sùn síbẹ̀ náà ló ṣe máa wọ́n sí. So àkọ́kọ́ ńbẹ̀ ni wípé nínú taari ni wípé gbogbo owó tí wọ́n fi kún yẹn, kò sí alálàájì ò gbádùn ẹ̀ rárá. Number one ni wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà gangan, àwọn ni wọ́n ń ṣe wá.
Lọ́nà wo?
Ọ̀nà tán gbà ń ṣe wá mẹ́ ni wípé bí a sọ wípé àwọn tí wọ́n fi síbẹ̀ wọn ká ojú ipò yẹn ni, bí a sọ pé wọn mọ̀ ọ́n ṣe ni, bí a sọ pé wọn lè ṣe jù báyẹn lọ ni, mi mọ irú ìtumọ̀ tá a fẹ́ fún, because téèyàn bá sanwó fún nǹkan kan, ó yẹ kí ẹnìyẹn kó gbádùn nǹkan yẹn. Pé owó tá à ń sọ yìí kì í ṣe owó kékeré, 3 million, 3.5 táyàn yẹn wá san, táyàn á bẹ̀rẹ̀ sí ní ráre. So àtàkọ́kọ́ ni wípé kíkúrò àwọn èèyàn, ó pé àwọn èèyàn. For example, kí n mú àpèjúwe Ìlọrin wá. Àwa àwọn Ondo State, èmi ò tẹ̀lé board lọ, mi ò tẹ̀lé board Ondo State lọ, international là á máa ń tẹ̀lé lọ torí time wa. Torí téèyàn bá tẹ̀lé board lọ, wọ́n ti níwèé tó ti fọwọ́ sí pé lẹ́yìn 40 ọjọ́ ló tó dé. So àtọ̀ àbá ìwà parí Hajj kó kù 20 days lẹ́yìn 40 ọjọ́, ò gbọ́dọ̀ lọ tán, ò sì gbọ́dọ̀ pariwo.
But international schedule flight ni, tá a bá ti lọ ní ìgbà báyìí àti mọ̀gbà tá a dé, òǹkálùkù dẹ̀ máa book flight ẹ̀ sásìkò tó bá mọ̀ pé òun ó dé. Irú àwọn èèyàn nísìnyí, àrí ìgbà tá a parí Hajj, agàràfà bóyá 29 àbí nǹkan àbí 27, ará àwọn èèyàn tó kúrò ní 2, ará àwọn èèyàn tó kúrò ní 3, ará àwọn èèyàn tó kúrò ní 4. So àti irú èmi nísìnyí, mo ní nǹkan tí mo fẹ́ ṣe, mo kúrò ní 12. Sọ̀rọ̀ mi yé, but mo ti délé tí mo ti gbà pé mo ti wá lọ Mẹ́kà, mo ti dé, àwọn kan sì wà lọ́n tán bẹ́ẹ̀ lọ́n pọ́ lọ́n jẹ́ wọ́n dé dáadáa. So àtàwọn kọ́ ni wípé ilé tí wọ́n gbà fáwọn alálàájì míì, a lè sọ wípé wọ́n sanwó, á dàbí ìgbà tán fún wọn lọ́fẹ̀ẹ́ ni. So àtàbá wá dé Mẹ́kà gangan, gbogbo ìrìn àjò wa ní Medina, ó dàbí ìgbà tá a bá kàn ní asinmi ni, because n ta lọ ṣe Medina ni wípé a lọ kí a ṣàdúrà fún Holy Prophet. Tá bá dẹ̀ ti ṣàdúrà yẹn tán, kálukú náà ṣàdúrà fúnra ẹ̀, torí àwọn àyè àṣẹ níbi irú mọ́ṣáláṣí ànábì, àríbi tá ànábì sọ pé mọ́ńbẹ́nà mímbàrí wàródọ̀tí, mọ́ńbẹ́nà mímbàrí wàródọ̀tí rọ́dùnmí riyal jàǹdà, tó ní láàárín ibi tí mo ti ń kírun àti ibi tí wọ́n sin mí sí. Ànábì ní ẹni tó bá lè dúró láàárín yẹn, tó bá lè ṣàdúrà níbẹ̀, ó làdúrà ẹ̀ ó gbà. Ó ní àlìjánà kan níbẹ̀ yẹn. So àtàwọn èèyàn máa ń wá sí Medina láti ṣàdúrà níbẹ̀ yẹn, láti ṣàdúrà sànábì, láti sálámọ̀ sí. Àwọn èèyàn tún lọ síbi àwọn àyè ibi tí wọ́n ń pè ní Bakihi, ibi tí wọ́n sin àwọn sọ̀hábà sí. Àwọn nǹkan tán ṣe ní Medina nìyẹn o. Àwọn èèyàn tún lọ sí Jabali Uhud, àwọn tán jagun pẹ̀lú ànábì tí wọ́n pa wọ́n, àwọn èèyàn á lọ ṣàdúrà fún wọn. Àwọn mọ́ṣáláṣí, àwọn historical mosque àtàwọn àyè tí ó jẹ́ àyè àṣẹ àtàwọn
tí wọ́n ti lè ṣàdúrà. Ṣó tiẹ̀ wá ní gbèdéke ijọ́ tí ẹ máa lò níbẹ̀ yẹn?
A máa ń níta, ẹlòmíì lè lọ́jọ́ 3, irú àwa báyìí nísìnyí ọjọ́ 3 la lò. Ẹlòmíì lè lọ́jọ́ 7, ẹlòmíì lè lọ́jọ́ 2, ẹlòmíì lè lọ́jọ́ 1. Kò ní gbèdéke bí èèyàn bá ṣe fẹ́ sí, nítorí iṣẹ́ Hajj gangan kò sí ní Medina, but wọ́n ṣe ní súnà fún gbogbo mùsùlùmí tó bá fẹ́ wá ṣe Hajj láti kó dé Medina, kó sálámọ̀ sí ànábì. Tá bá ṣe yẹn tán, àìsàn máa lọ sí Mecca. So àtẹ̀yàn bá wá dé Mecca, èèyàn á lọ ṣe àwọn iṣẹ́ ẹ̀sìn kan. Irú Hajj nísìnyí, ọ̀nà mẹ́ta ni ṣẹ̀ríà pín Hajj sí. Hajj àkọ́kọ́ wọ́n pè kan ní ifrod, ẹlẹ́ẹ̀kejì wọ́n pè ní kirol, ẹlẹ́ẹ̀kẹta wọ́n pè ní tamatuhi. Ifrod ni wípé mo ti ń lọ sí Mecca yìí, omi ní ṣe umura. Umura yẹn ni wọ́n pè ní lesser Hajj, pé ifrod, Hajj nìkan ni mo fẹ́ ṣe.
Ìyàtọ̀ wà láàárín ẹ̀.
Ìyàtọ̀ wà láàárín umura àti Hajj, ìyẹn náà pè ní ifrod. So àti Hajj nìkan mo fẹ́ ṣe, tó bá ti dé Mecca, á dẹ̀ gbé ìhìrámù ẹ̀, á dẹ̀ ṣe làbẹ́kà, á dẹ̀ máa kọrí sí Mina. Ẹni tó bá fẹ́ ṣe tamatuhi, tó bá ti ń kúrò ní Medina, yóò yà ní àyè kan wọ́n pè bẹ̀ ní Mikat. Ibẹ̀ ló ti máa gbé ìhìrámù yẹn ní aṣọ funfun táwọn alálàájì tán máa fi ń bora yẹn. Bẹ̀rẹ̀ la sọ pé labbaika Allahumma umrah. Àwa máa lọ sí Mẹ́kà, máa ṣe labbaika Allahumma labbaika, labbaika la sharika laka labbaika, innal hamda wa ni'mata laka wal mulku la sharika laka labbaik. Bí ó ti wí nu tí ó fi dé Mẹ́kà. Mẹ́kà sí Medina, Medina sí Mẹ́kà is 570 kilometre. So at is 100 kilometre per hour. So at bí wákàtí 5 ni. Àmọ́ tó yẹ pé rail ló wọ̀ is 2 hours to Mecca. Téèyàn sọ pé rail yẹn wọ̀. So àtẹ̀yàn wá dé Mecca, ìyẹn wá lọ sí Baitul Atiq. Wọ́n pè ní Baitul Atiq ní pé mọ́ṣáláṣí àkọ́kọ́ tí wọ́n máa ṣó lórí tẹlifíṣàn tí wọ́n fi aṣọ dúdú tán fi cover ẹ̀ yẹn, mọ́ṣáláṣí yẹn bẹ̀rẹ̀ yẹn máa lọ. Èèyàn á ṣe àwọn iṣẹ́ ẹ̀sìn tó yẹ kí èèyàn ṣe. Àkọ́kọ́ iṣẹ́ tí èèyàn ṣe náà ni èèyàn á ṣe tawaf méje lèèyàn á pò yí ilé yẹn ká. Èèyàn á ṣe sáàyù, èèyàn á sá Sàfà àti Mọ́ríwá. Tí èèyàn bá ti ṣe tán, èèyàn á ṣàdúrà, á ṣàdúrà fún rẹ̀, wá ṣàdúrà fún gbogbo mùsùlùmí ayé, wá ṣàdúrà fún gbogbo àwọn ọ̀rẹ́ ẹ̀, wá ṣàdúrà fún ìlú ẹ̀, wá ṣàdúrà fún orílẹ̀-èdè rẹ̀. Tọ́, wàá mu Zemzem, wàá máa bọ̀ wálé. Wàá wá lọ bọ́ aṣọ yẹn sílẹ̀, wàá máa retí ijọ́ tán máa sọ pé a máa lọ Mínà. Ìgbà tá a bá lọ Mínà yẹn, níbẹ̀ yẹn ni iṣẹ́ Hajj ti bẹ̀rẹ̀. So àkótó wá di àsìkò yẹn, àwọn èèyàn ti wá bẹ̀rẹ̀ sí ní rí pọ̀npọ̀n náà yẹn ìyà. Pọ̀npọ̀n náà yẹn àkọ́kọ́ ni wípé mo sọ pé kí n mú example Ìlọrin wá. Lápèjúwe àwọn Ondo State, Ìlọrin ni wọ́n ti lọ fò. Wọ́n kó wọn láti bí, wọ́n kó wọn lọ sí Ìlọrin. Nígbà tí wọ́n wá dé Ìlọrin, wọ́n wá sọ pé ní airport Ìlọrin wípé airline kan, flight kan tí ó yẹ kó kó wọn máa ń pè ní Boeing 77, ó lè kó èèyàn bíi 570 lẹ́ẹ̀kan náà. Wọ́n ní kò lè land sí Ìlọrin because Saudi ní pé ká máa gbéra lóru, ká máa dé ọ̀hún ní ìdájí, time tán fún Nàìjíríà nìyẹn.
Àwa bí wọ́n léèrè kí ló fà wọ́n ní iná kan wà tó já sí pé iná yẹn òun ni plane ó fi mọ̀ wípé ibi tó ti yẹ kí n land ní kò sí iná. Risk of life. Wọ́n á ṣẹ̀ṣẹ̀ wá kó àwọn èèyàn pẹ̀lú flight Air Peace kékeré, wọ́n á ṣẹ̀ṣẹ̀ kó wọn lọ Èkó. Táwọn á kó wọn dé Èkó, wọ́n á ṣẹ̀ṣẹ̀ kó wọn lọ sí Hajj camp, wọ́n á ṣẹ̀ṣẹ̀ wá board láti Èkó. So àwa béèrè kí ló fà á tí wàhálà fi pọ̀ tó báyìí, tó pé èèyàn fẹ́ lọ Mẹ́kà, kéèyàn máa wọ plane méjì láàrin orílẹ̀-èdè kan náà. Wọ́n á ní National Hajj Commission, àwọn ló yẹ kó ṣe ná. Kwara State Government, wọ́n ní wọn lè ṣe, wọ́n ṣá wà lórí ọ̀rọ̀. Ọdún kẹta ní o.
Tí wọ́n ti ṣe.
Tí wọ́n ti ṣe náà yẹn. So nítorí iná lásán tí plane ò lè, plane yẹn ò bá rí iná yẹn, kò ní mọ̀ pé òun ti dé Ìlọrin lọ́ fi ń ṣe yẹn. Ibi tí stress ti kọ́kọ́ bẹ̀rẹ̀ nìyẹn. Wọ́n kọ́kọ́ kó àwọn èèyàn láti ibẹ̀ yẹn, wọ́n kó wọn dé Èkó. Wọ́n á kó wọn dé Èkó, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá board, wọ́n ṣẹ̀ṣẹ̀ kó wọn lọ sí Saudi. Tọ̀, à ń wò wọ́n bẹ́ẹ̀ títí tí wọ́n fi lọ. Ìgbà táwọn èèyàn tó ń dé, wọ́n tún ṣe ń dé náà nìyẹn. Tán bá dé Èkó, wọ́n ṣẹ̀ṣẹ̀ tún fi flight kékeré, wọ́n á tún fi kó wọn wá. Kò rí bẹ́ẹ̀ láwọn orílẹ̀-èdè tó kù. Gbogbo wa la ti mọ̀ pé Hajj yìí ọdọọdún ló máa ń wáyé. So àti nǹkan kékeré bá bàjẹ́ tó bá yẹ kán ṣe, Nigeria government wọn ní ṣe lásìkò.
Kán mójútó.
Ó dìgbà tí kìnìyàn bá fọ́jú pọ̀ pátápátá. Ọlọ́run má jẹ́ ká ronú kò ṣe dáadáa.
Àmín.
Láàárín Ìlọrin sí Èkó, anything ló lè ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tọ̀, tí àwọn èèyàn bá wá dé ọ̀hún, a ṣẹ̀ṣẹ̀ wá máa lobby. Àwọn èèyàn pẹ́ ní airport, àwọn ẹlòmíì á pẹ́ ní camp, ẹlòmíì lè lo ọ̀sẹ̀ kan bẹ́ẹ̀, ẹlòmíì lè lo ọjọ́ 10 bẹ́ẹ̀, ẹlòmíì lè lo ọjọ́ 5 bẹ́ẹ̀, ẹlòmíì gan ti dìdàkudà, ẹlòmíì ti develop BP. Problem méjì la ní. Problem àwọn ìjọba, àwọn máa ń ṣe alálàájì bígbà tó jẹ́ pé wọ́n ń ṣe oore fún wọn ni. Bẹ́ẹ̀ dẹ̀ ni ẹ̀ ṣe oore fún wọn o. Wọ́n san owó wọn ni. Gbogbo chairman àti NAHCON, chairman NAHCON lókè lọ́hùn àti chairman gbogbo state, lára owó táwọn alálàájì san iná ló ń kálukú ni wọ́n gùn lé lórí tán fi lọ sí Mẹ́kà. Ló ìjọba state kọ̀ọ̀kan ní bọ́jẹ́tì fún ọ́fíìsì alálàájì, but àmọye tá à ń gba fọ́ọ̀mù. Irú Ondo State nísìn, 30,000 ni wọ́n gba fọ́ọ̀mù alálàájì. Ẹ̀yin náà ṣírò 30,000 náà, 510 owó nù. Fọ́ọ̀mù tákàn fill pa fẹ́ lọ sí Mẹ́kà, kì í ṣe pé ìṣe pa fill fọ́ọ̀mù àlìjánná o, fọ́ọ̀mù Mẹ́kà 30,000 lórí pé èèyàn fẹ́ lọ Mẹ́kà.
Lórí èèyàn kọ̀ọ̀kan.
So àwọn gbogbo.
Ní àwọn orílẹ̀-èdè mìíràn, gẹ́gẹ́ bí ẹ sọ pé ní ọ̀dọ̀ wa ní orílẹ̀-èdè Nàìjíríà pé 30,000 ní owó fọ́ọ̀mù, ṣé àwọn orílẹ̀-èdè mìíràn náà, àwọn náà san owó kí wọ́n tó gba fọ́ọ̀mù pé èèyàn fẹ́ lọ Mẹ́kà?
Mi lè sọ, because ìdí tí orílẹ̀-èdè mi ò fi dá lójú ni pé àwọn nǹkan kan wà tó bá ti ń san tax, tó ń sanwó orí ẹ̀ láwọn orílẹ̀-èdè míì, ò nídìí kó tó sanwó fọ́ọ̀mù yẹn mọ́. Kódà a rí gbọ́ wípé ní gbogbo òkè ọya kò síbi tán ti ń sanwó fọ́ọ̀mù láti Kaduna, kúrò ní Kaduna dé Kano, Jigawa, Bauchi, Kano, Katsina, wọn kì í sanwó fọ́ọ̀mù. Ilẹ̀ Yorùbá yìí náà ni wàhálà ti mú wọn. Ilẹ̀ Yorùbá yìí làgbákò yìí wà. Bọ́ọ̀lù ṣe fẹ́ béèrè owó fọ́ọ̀mù lọ́wọ́ Haúsá, wọ́n ti fi àdá gérí chairman yẹn dànù pé ìwọ ló fẹ́ rán mi ní Mẹ́kà ní ṣebí mo fẹ́ lọ Mẹ́kà.
Owó ara mi.
Alẹ́ kuwa ẹ sì tún máa benefit lára owó tí ó san fún yín yẹn. So ilẹ̀ Yorùbá yìí ni ní Ondo State tó dá mi lójú bí àdá 30,000 ni àwọn alálàájì tí a kó fún wọn náà san. So àti tá a bá wá ṣe gbogbo iṣẹ́ yẹn tán, á wà máa múra wípé a fẹ́ lọ ṣe hajj. Níbi tá a bá ti wá múra pé a fẹ́ lọ ṣe hajj yẹn, ibì kan wà, ìlú kan wà, wọ́n ń pè ní Mina. Ìlú yẹn súnmọ́ Mẹ́kà, kì í ṣe ibi tó jìnnà náà. Àwọn èèyàn ẹlòmíì gan máa ń fẹsẹ̀ rìn, but àwa bọ́ọ̀sì ni wọ́n máa kó wa tó ń kálukú àwọ̀. Tá a bá dé Mina yẹn, ọjọ́ 3 la máa ń lò. Àmọ́ ká tó lọ́jọ́ 3 yẹn, Mina yẹn la máa wà tí ilẹ̀ ọjọ́ kejì bá mọ́ la wá lọ sí Àràfá. Ṣé mọ̀ pé Àràfá gangan sì ni ojúlówó iṣẹ́ hajj? Ìgbà tí ẹni tó bá lọ sí Mẹ́kà tí ò bá gá Àràfá kò ní hajj. Àná sọ pé alhajju Àràfá, hajj gangan Àràfá ni. So gbogbo wa target wa ní Àràfá yẹn. So àtàbá wa ti wá gbéra láàárọ̀, a lọ sí Àràfá yẹn. Àràfá yẹn á wà wà ní Àràfá yẹn títí tílẹ̀ ó fi ṣú. A kírun, a ṣàdúà, a ṣe wáàsí, a bá àwọn èèyàn wa sọ̀rọ̀ ìbẹ̀rù Ọlọ́run pé bẹ́ẹ̀ ṣe wá ṣe hajj nísìnyí o, hajj tẹ́ wá ṣe ó ní òpin ẹ̀sìn, tí torí òpó márùn-ún náà ni òpó Islam, Hajj ló parí rẹ̀.
Islam.
Kódà kéèyàn jẹ́ ọmọ 20 ọdún tó bá ṣe hajj, ó ti parí ẹ̀sìn nìyẹn. Ṣe àwọn parí ọmọ 25 years míì tó ti bímọ tán, tó ti lọlé ọkọ at age of 17.
Ẹlòmíì sì jẹ́ 35 years kì í lọlé ọkọ. So àbó bá ṣe yá òǹkálùkù sí ni, kò sí èébú ńbẹ̀. Tí wọ́n fẹ́ nù, ní tẹ́ èmi náà fẹ́, ó yàtọ̀ síra wọn. So àtẹ̀yàn bá ti ṣe, á wá sọ fún wọn wípé ètò Ọlọ́run ni pé téèyàn bá ti ṣe hajj, téèyàn bá ṣe dáadáa, téèyàn ò ṣẹ̀ lọ́hùn, Ọlọ́run ó fún ní certificate àlìjánnà. A ṣe wáàsí fáwọn èèyàn. Tá bá wá kúrò ní Àràfá yẹn, á wá wọ mọ́tò wá sí ìlú kan tán pè ní Muzdalifa. Ibẹ̀ yẹn la máa sùn sí. Tá bá wá kúrò láàárọ̀ ìjọ́ kejì, á wá lọ sí Jamra, wọ́n á sọ pé wọ́n lọ lẹ́kọ̀ọ́ àṣetán, á kọ́kọ́ lọ lẹ òkú yẹn tọ̀. Ṣé wàá rí nígbà ibi tí wàhálà tí wàá ń bẹ̀rẹ̀ gangan ni nígbà tí a bá kúrò láràfá yẹn. First, ká tó dáràfá, irú àwa nísìnyí, international làwa bá lọ. Káwa tó rí mọ́tò kúrò ní Mecca lọ sí Mina, ó di bí 9 lálẹ́. 9 lálẹ́ yẹn pé àwa ń lọ lọ́dọọdún, à ń calm àwọn èèyàn down pé ẹ ní sùúrù títí títí tá a sáfi lọ ṣètò mọ́tò tí mọ́tò fi dé. Àwa sọ fáwọn èèyàn wa pé tí ọ̀la á fẹ́ lágbára díẹ̀, ẹ lè sùn bí o, mọ́tò tó kó wa wá yìí náà ló máa kó wa lọ Àràfá. Àwa ní káwọn èèyàn máa lọ Àràfá, a lọ sùn láràfá, a dé Àràfá bí aago 1:30 lóru. Ṣé wàá ráwọn èèyàn tó kù ńgbà tí wọ́n dé ńjọ́ kejì, àwọn tó sanwó ni o, òǹkálùkù wá ń rìn káàkiri bí oníbàárà, because canopy tí wọ́n provide kalẹ̀ ó kéré sí èrò tó wá láti Nàìjíríà.
Ìyẹn ni pé ibẹ̀ yẹn, orílẹ̀-èdè tó bá ti wá lọ́tọ̀ọ̀tọ̀ ni.
Lápèjúwe nísìnyí, wọ́n ní orílẹ̀-èdè Nàìjíríà, orílẹ̀-èdè Ghana, orílẹ̀-èdè Côte d'Ivoire, orílẹ̀-èdè Mali, orílẹ̀-èdè Niger, orílẹ̀-èdè igbá, orílẹ̀-èdè Algeria, orílẹ̀-èdè bí òǹkálùkù ti wà nìyẹn ní abẹ́ canopy ẹ̀. Wọ́n wá fún orílẹ̀-èdè kọ̀ọ̀kan ní ààyè tó ṣe déédéé owó tẹ̀ san. So àgbà tá fi wá padà sí Mina yẹn, òǹkálùkù ò rí ibi tí ó sùn mọ́. Àwa táwa bá international wá, òǹkálùkù bẹ̀rẹ̀ sí ní dààmú káàkiri ni. Later a padà wá discover wípé new site ibẹ̀ ni wọ́n kó wa lọ. New site tán kó wa lọ yìí, wọ́n ṣètò síbẹ̀, àmọ́ ó kàn dàbí ìgbà tí wọ́n ṣe canopy ńláńlá bí warehouse. Bí warehouse, àwọn èèyàn, wọ́n bẹ̀rẹ̀ sí ní dá àwọn èèyàn síbẹ̀ ni. So àtọ̀nkálùkù tí ẹ mọ̀ pé, because tá a bá lọ Mecca nísìnyí, tí ó bá jẹ́ pé èmi nísìnyí, mo jẹ́ agent for example, wọ́n á sọ pé Atanzil Travel and Tour, wọ́n á fún wa ní ààyè tiwa, a lè jẹ́ 100, wọ́n á fún wa láàyè tiwa, a gbé sticker wa síbẹ̀, gbogbo àwọn tó bá tẹ̀lé wa, wọ́n fi mọ̀ pé ibi tọ̀dọ̀ wọn ni, kò sí irú yẹn lọ́dún. So àtàdé wa ń béèrè lọ́dọ̀ àwọn national chairman àtàwọn national body pé kí ni gbogbo ìrìn ìranù tẹ́lẹ̀ rìn wá sí Saudi, pre-hajj, pre-igbá, pre-àwo, tẹ́ ẹ̀ ná ìjọba lówó. Tí tẹ̀bí ẹ ti mọ̀ pé 95,000, ẹ ti mọ iye ẹni tó lè sùn sí 5 square kìíní, a ti mọ iye ẹni tó lè sùn sí ilẹ̀ tó bá tó bí 120 square meter, a ti mọ iye ẹni tó lè sùn sí ilẹ̀ because ó ní mattress tán ti gbé kalẹ̀. Gbogbo kìíní yẹn wá fọ́jú pọ̀ débi wípé òǹkálùkù kan wò pé, ah, bó ni kìíní ṣe ṣe. So that àwa kẹ̀, àwa ń sọ̀rọ̀ láti experience ni. Tá a bá kà dáadáa, ọdún yìí ló pé 23 years tí mo ti lọ sí Saudi fún hajj. Tí n bá lọ Saudi rárá láàárín ọdún, ń lọ Saudi lẹ́ẹ̀mẹ́ta. So kò sí ní téèyàn fẹ́ fi pamọ́ fún wa ńbẹ̀. Kò sí, kò sí. Àwọn kan fẹ́ràn pé à ń gbapò. Kò sí nínú ní tèmi wá. Tá a bá ń fẹ́ràn pé à ń gbapò, a ti ṣe iṣẹ́ àmọ́ alálàájì ìpínlẹ̀ Ondo yìí. So that èmi ò fẹ́ tèmi, kò sí nǹkan kan tí mo fẹ́ ń bẹ̀ kọjá wípé ká sin lọ́hùn, ká wálé, ká ṣe wáàsí fáwọn tó bá wá. So àtàwa ń wọ̀ pé kí ló yẹ kó wá le tó báyìí. Àwọn èèyàn wá ń sùn síta. Wọ́n ń sùn síta canopy yẹn, àwọn èèyàn wọ́n wá ń ráre. Àwa gan ìgbà táwa dé àárín bí àwọn mọ́là la lọ sùn sí. Tó tún fẹ́ dìjà, a dẹ̀ gbọ́dọ̀ jà. Tá a bá ti wọṣọ ihram, a gbọ́dọ̀ báyàn, a gbọ́dọ̀, Ọlọ́run ní la rafasa wala jidala wala fusuqa fil hajj. La rafasa, ọkùnrin kò gbọ́dọ̀ fara kan obìnrin, wala jidala, ẹ gbọ́dọ̀ ní argument, wala fusuq, ẹ gbọ́dọ̀ hùwà thug, ẹ gbọ́dọ̀ hùwà pòkì, òfin Ọlọ́run ti dè wá. So wọ́n máa wá ń lo opportunity òfin tó dè wá yẹn pé alálàájì ò ní lè protest, otherwise ó yẹ ká protest ní kí gbogbo ayé rà alálàájì báyìí. But àwa ní láti, àwa táwa jẹ́ àfà, a ní láti sọ fáwọn alálàájì wípé èṣù fẹ́ ba iṣẹ́ jẹ́, kò ní sí nǹkan tó kan Ọlọ́run pẹ̀lú wípé wọ́n fún yín níbi tí kò tẹ́ yín lọ́rùn lẹ fi ń fẹ̀hónú hàn o. Ẹlòmíì ò dẹ̀ ní rí bí ìdè mọ́, ẹlòmíì wọ́n rán ni. Wọ́n dẹ̀ ní rán ẹ mọ́lẹ̀ míì. Sáà tó bá ti pariwo ọjọ́ 3 la máa lò níbi ẹ manage. Òǹkálùkù. Ní ìrírí tèmi, mo fi Ọlọ́run ọba búra, nínú àwọn orílẹ̀-èdè tó jẹ́ ọmọlúwàbí jù láyé, mi tí rí orílẹ̀-èdè tó jẹ́ ọmọlúwàbí tó Nàìjíríà.
Torí a máa tètè adapt. Bóyá ẹ̀kọ́ yẹn, bóyá nítorí background wa tó bad ni, bóyá upbringing wa ni, bí omi yẹn bọ́lọ̀ ń da mọ́ wa lára, because àwọn nǹkan táwa máa ń fara dà lórílẹ̀‐èdè, kò sórílẹ̀‐èdè tá ti lè fara dà rú ẹ̀. Kí ni tó ṣẹlẹ̀ ní Niger tán náà gbàjọba nísìn ládùn tí ń ṣẹlẹ̀ ní Nàìjíríà? Kí ni nǹkan náà? Wàláì, ẹsẹ̀kẹsẹ̀ tá bá dẹ̀ ti bá àwọn èèyàn wa sọ̀rọ̀, wọ́n á dẹ̀ ti gbà, kálukú á dẹ̀ tó máa ṣe ẹ̀sìn ẹ̀ lọ. So àbí a ti máa ń bọ́ kálukú sọ̀rọ̀ náà látọdún tó ti pẹ́, Nigeria government kẹwọn wá ready láti yield. Wọ́n bí lè pé ká sáà máa rough ẹ̀ lọ. So at àwa alálàájì kẹ, àwa lára ń ro, because àwa ń sanwó ni. Àwọn tíjọba yàn sípò, hòtẹ́ẹ̀lì ọ̀fẹ́ ni wọ́n lò, oúnjẹ ọ̀fẹ́ ni wọ́n jẹ, mọ́tò ọ̀fẹ́ ni wọ́n lọ, gbogbo nǹkan wọn ọ̀fẹ́ ni.
Láìsí nira.
Wọ́n tún gba extra code. Wọ́n bá ṣe ń pẹ́ ní Mẹ́kà sí, bẹ́ẹ̀ lówó wọn máa pọ̀ sí. Àtàtọ̀ ẹ pé lọ́dún nǹkan Saudi wá fún wọn lófin pé gbogbo Nàìjíríà wọn gbọ́dọ̀ kọjá August 4. So àti gbogbo kinní wọ̀nyẹn, ó lágbára débi wípé ní Mínà yẹn, ẹlòmíì tẹ́jọ kúrò nílé, àríra wa títí ta fi kúrò ńbẹ̀. So a problem àwọn tí board náà wà, problem tí wọ́n ní wípé ìjọba allocate èrò fún àwọn airline tí wọ́n ní plane tí wọ́n fi kó èrò. Wọ́n allocate èrò fún wọn, wọ́n dí ọ̀ wọ́n da àwọn èèyàn lẹ̀. Ọlọ́run ló mọ iye ẹni tó jẹ́ pé owó ara rẹ̀ ló fi ra return ticket wá sí Nàìjíríà, nítorí pé oníṣẹ́ ìjọba ni. Ó dẹ̀ ní iye ìgbà tí wọ́n fún ẹlòmíì ní ọ́fíìsì mọ́ tí ò yẹ kó rí bẹ́ẹ̀. So àwọn ìgbà tó wá dẹ̀ ti ń sọ̀rọ̀, tó wá ń sọ̀rọ̀ báyìí, ìjọba máa ṣe bí ìgbà táwọn ń gbọ́ ni, ìjọba ò ní gbọ́. So àtọ́ bá dẹ̀ ń continue lọ báyìí, tó ń continue lọ báyìí, kíní yóò padà yí ìjọba Nàìjíríà lọ́wọ́ ńjọ́ kan tí àwọn èèyàn kan wà tí wọ́n ṣe nǹkan tó ní agbára. Àwọn ọdún díẹ̀ sẹ́yìn, ṣe àwọn pàwọn Èkó ò gbàgbẹ̀rẹ́, àwọn ọdún díẹ̀ sẹ́yìn bí àwọn 2003, 2004, àti rí àwọn ṣe àmọ́ alálàájì tí wọ́n nà báyìí, tí wọ́n so mọ́gi ní Mẹ́kà, wọ́n nà báyìí, wọ́n so mọ́ òpó náà. Ọdún kan bẹ ní 2001, chairman alálàájì ìpínlẹ̀ Ọ̀ṣun, ojú wa báyìí náà ṣe nà. Chairman alálàájì ìpínlẹ̀ Èkó, ojú wa báyìí náà ṣe nà. Ti Ondo State gan lọ́dún náà, àwa la jẹ́ kí wọ́n nà, àwa la bá àwọn èèyàn wa sọ̀rọ̀ wípé téèyàn bá wá ṣe hajj, èèyàn ò kì í jà, wọ́n ti nà wọ́n jù. Sọ̀rọ̀ mi yé sọ oríṣiríṣi àwọn 2001, 2002, 2003 yẹn, agbọ́ngbà yẹn pé ayé ò tiẹ̀ tí lajú, wọ́n máa kó àwọn èèyàn lọ sí Jeddah ni, wọ́n dà yín lẹ̀ síbẹ̀, ẹlòmíì ní pneumonia láti bẹ̀, oríṣiríṣi àìsàn burúkú ló wọlé. Tẹ́ bá gbọ́ pé ẹlòmíì kú ní Mecca, àwọn AC yìí tí gbogbo ọ́fíìsì àwọn Lárúbáwá AC ni. Ẹlòmíì lájọ tó ti wà wàláì kò gba AC sára rí. Sẹ́ni tó ń gbé lóko, ṣé bòròró tí ń da màálù àti Fúlàní tí ń da màálù, tó máa tán pè ní AC? Kíru ẹ̀yẹn wá jókòó sínú AC for good 72 hours. AC yẹn ẹ̀ lè mọ bí tẹ́ ti pa, ẹ ṣáà rí pé gbogbo ẹ̀ ṣáà ń tutù náà ni. So àtọ́ ẹlòmíì ó ti ní pneumonia ń bẹ̀, wọ́n á ní àìṣe Ọlọ́run náà ló lọ sí, Ọlọ́run náà ló pa, Ọlọ́run kọ́ ló pa, ìjọba Nàìjíríà ló pa ẹlòmíì, nítorí pé ó ti pẹ́ jù níbi tó wà yẹn. Sọ̀rọ̀ mi, because oríṣiríṣi la rí ara àwọn ẹlòmíì tá a jọ wà lórí schedule flight tá a dé Qatar, tó jẹ́ pé ẹnìkan sọ fún wa pé Ọlọ́run má jẹ́ kó wọn kú báyìí pé AC ti pọ̀ jù. A ṣẹ̀ṣẹ̀ mú ẹlòmíì lọ sí kọ̀rọ̀ níbì kan ni. Ìyẹn ò kí ń ṣe ẹ̀bi ìjọba Nàìjíríà o, but tó bá já sí wípé ìjọba Nàìjíríà dúró déédéé, tá a ní airline tiwa, àwa tá à ń gun schedule flight yẹn, à ní lọ bẹ̀ yẹn, because ìrìn àjò hajj láti Nàìjíríà sí Saudi Arabia, tó yẹ pé láti ilẹ̀ Haúsá lẹ ti gbéra, wákàtí 4 ni àti 45 minutes. Tó yẹ pé láti Èkó lẹ ti gbéra, 5 hours ni àti 20 minutes. Irú plane tèmi gùn lọ́dún nísìnyí, 48 hours mo lò lórí air, 48 hours abroad, nígbà tí ò sí ọ̀nà mọ́, tí mo dẹ̀ ti mọ̀ pé gbogbo arrangement tí Nàìjíríà bá ṣe, òkú arrangement ni. Òkú arrangement ni wípé Nigeria National Hajj Commission, wọ́n láwọn gbé plane kalẹ̀, àwọn tí wọ́n wọ̀ wọ́n kábàámọ̀. Àwọn èèyàn máa wo program ìbáyìí, wọ́n regret pé kí làwọn wọ̀ sí, torí pípọ̀ ní ẹni tó bá lọ ní òde ni ò bá dé mọ́.
Kí ni àwọn nǹkan tó ṣẹlẹ̀?
Ní tó ṣẹlẹ̀ tó jẹ́ wọ́n bá dé ni wọ́n wá kó wọn in time, owó ti tán, fulus ti kalas. Tó bá tán Saudi, wọ́n ní fulus kalas. Àwọn onílé ọlọ́nà ti do ní bára, wọ́n ti mọ ibi tán ti lọ máa ń gba bára wípé ah, ibi ọ̀nà mọ́ṣáláṣí yẹn, wọ́n máa ń pín ráìsì níbẹ̀ láago 2 lọ́sàn-án, ibẹ̀ ni wọ́n ti lọ kírun ká lè rí ráìsì ọ̀fẹ́ jẹ. Wọ́n ti náwó tán, wọ́n ti pelépelé, àwọn aráalé ò ti dá wọn lóhùn mọ́. Náà oríṣiríṣi yẹn. So at Irú àwa ń sìn, àwọn ògbà èyí tèmi ó fi lọ gun plane Nàìjíríà tán náà gbé kalẹ̀ sí Àbújá àbẹ́kọ̀, ó better ká gun eléyìí. Wọ́n wá kọ ticket yẹn fáwa. Wọ́n ń pe ticket yẹn, wọ́n ń pè lórúkọ kan. Wọ́n kọ́kọ́ kó wa láti bí, wọ́n kó wa dé Ethiopia. Àkúrò àsùn Ethiopia ṣe dáadáa gan. In fact, wọ́n wá ní ká máa rate the best airline ní Africa, even ní world, Ethiopia is the best, because tán bá ti kó ẹ dé Ethiopia, any stopover tó bá ti kọjá 1 hour, 2 hours, wọ́n á gbé ẹ lọ sí hotel. Kò rí bẹ́ẹ̀ lọ́dọ̀ Qatar, kò rí bẹ́ẹ̀ lọ́dọ̀ Turkish, kò rí bẹ́ẹ̀ lọ́dọ̀ Egypt, kò rí bẹ́ẹ̀ lọ́dọ̀ àwọn airline tó kù. Bọ́n ṣe lówó tóun, wọ́n dà yín sínú airport ní tẹ́ máa gbọ̀n báyìí, tí tẹ́ bá gbogbo tẹ́ bá sì fẹ́ rà ní airport, owó ńláńlá ní, àfi kẹ́yìn náà ti ní owó lọ́wọ́ tẹ́ fi mu tíì gbígbóná. But nígbà tí ìjọba wo ní airline tí ó kó wa, nígbà tá a wá kúrò ńbẹ̀ wọn, Ethiopia sọ̀mọ́jú, a kúrò ní Ethiopia, wọ́n kó wa ó di Dubai. Nigeria sí Ethiopia like 5 hours, Dubai sí Ethiopia like another 5 hours. A dẹ̀ ní stop over o. Àìsàn wa tún board another airline míì, Flynas náà pè yẹn, láti Dubai lọ sí Saudi, 3 hours 10 minutes. Lórí pa fẹ́ lọ sí náà, ìjọba wọn ò jẹ́ kí nǹkan rọrùn fún wa. So àti ní táwọn try láti sọ fún ìjọba ń bẹ̀ ni wípé ṣé rí, kìí ṣe gbogbo ẹni tán yàn sípò lórí rẹ̀ pé ẹlòmíín wà nulẹ̀ tí ó máa wà bẹ́ẹ̀ tó yẹ pé problem yìí is very little problem. Ok, lápèjúwe, ìjọba Saudi ta ló ń báyìí, plane wọn, Ọlọ́run ló mọ iye plane náà, àwọn tán ní nìkan ni wọ́n mọ̀. Kí ni nígbà táwọn ò bá ní plane yẹn, èyí tẹ́ fi lọ máa allocate seat? Lóòótọ́ ẹlẹ́fẹ́ promote àwọn local airliner, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ fẹ́ promote wọn, ó dáa, àmọ́ só dáa ká fẹ́ ran ẹnìkan lọ́wọ́ kí a wá sọ ìrànlọ́wọ́, ká wá sọ dìbànújẹ́ fẹ́ni tó sanwó fún service? So that tẹ́ bá rí ìjọba Saudi lápèjúwe tí wọ́n lọ bá wọn yí pé àwọn alálàájì wa lọ́dún yìí 95% ní 95,000 ni wọ́n, a fẹ́ jẹ́ kẹ́ bá wa kó 70,000. Kán dẹ̀ make agreement pẹ̀lú wọn. Àwọn Saudi airline, wọ́n á dispatch gbogbo plane wọn sí gbogbo Nàìjíríà ni. In fact, wọ́n lè fún Nàìjíríà bíi 50 plane tó yẹ pé ní gbogbo bíi wákàtí méje méje, plane ó máa land ní tí ó máa kó àwọn èèyàn. But wọ́n sọ nǹkan di wàhálà nítorí wípé àwọn àṣírí tó wà ńbẹ̀ ni wípé àwọn local airline yẹn, wọ́n máa gbọ́rọ̀ sí wọn lẹ́nu. Tí wọ́n bá san bíi 460 million wọlé, wọ́n á ní percentage tí wọ́n dá padà fáwọn aláṣẹ. Nínú ẹkún táwọn alálàájì bá ń sun, níbẹ̀ làwọn aláṣẹ ti ń rẹ́rìn. Nínú ìbànújẹ́ tiwa, níbẹ̀ ni ìdùnnú wọn. Nínú kébi ó pa àwọn alálàájì, níbẹ̀ làwọn ti ń yó. Bọ́n dẹ̀ ṣe wà lórí system yẹn nìyẹn. So àwa wò pé ìlàmọ̀ ta ṣé bá ṣe kú sórí kò sáṣeyọrí náà ni. The same problem tá a bá complain ní 3 years ago, òun náà máa complain léṣe, òun náà tún máa complain lọ́dún.
Ẹ Alhaji, a gbọ́ pé nígbà tí Hajj ọdún yìí wáyé pé àwọn kan ya wèrè. Ṣé irú nǹkan bẹ́ẹ̀ tí ń wáyé ní Mẹ́kà tẹ́lẹ̀ rí, àbí ọdún yìí ló jẹ́ àkọ́kọ́?
Àwọn èèyàn máa ń ya wèrè lẹ́ẹ̀kọ̀ọ̀kan, títọ́dún nǹkan pọ̀ ni. Ṣé wọn pé tension burúkú tá a bá kúrò nílé, owó epo yóò tó lè yàyàn wèrè ni. Tension yẹn la bá kúrò nílé, àwọn èèyàn tún lọ bọ́ sínú àgbákò míì. So at orí wáyà orí àwọn èèyàn ó kàn kanra ni. Sọ̀rọ̀ mi yé, ìgbà tá a fi fẹ́ ṣe Hajj, a gbọ́ wípé èèyàn bíi 12 ló ti ya wèrè. Nígbà tá a gàràfà tán, wọ́n ní wọ́n ti lé ní 20. Àwọn èèyàn tó kú wà o, a mọ̀ pé ikú Ọlọ́run ló máa mú wá. Ṣé mọ̀, Ọlọ́run má jẹ́ kéèyàn rogun wàhálà. Tí wàhálà bá pọ̀, orí lè dàrú. Ṣebí Ọlọ́run program kan síbẹ̀ ni. Ló fi já sí wípé gbogbo ohun tó bá lè mú èèyàn ronú kọjá wípé ṣé solution wà, kéèyàn gbẹ̀mí kúrò ńbẹ̀. Ìgbésí ayé mi àti ìwọ àti gbogbo àwọn tán wò wá, ọwọ́ Ọlọ́run ló wà.
Bẹ́ẹ̀ni.
So at ọmọ Nàìjíríà jẹ́ ọmọ orílẹ̀-èdè dáadáa, àmọ́ a ní àwọn aṣíwájú dáadáa. Wàláhì azim. Tẹ́bá àwọn orílẹ̀-èdè kan wà, wọn gbàgbẹ̀rẹ́ tó gbogbo eléyìí, wọn àti ẹ̀gbá gbogbo nonsense bọ̀tá wá láti bá wa sọ̀rọ̀, kálukú kúrò lórí ẹ̀, kálukú á tún máa bá lọ. So àtàwọn èèyàn tó dẹ̀ wá ya wèrè yẹn, kí wọ́n máa wò ìjọba Saudi, wọ́n ó tọ́jú wọn títí tí wọ́n fi gbádùn ni.
Kò ṣe pé bóyá tí àsìkò wọn bá tó tó yẹ kó lò.
Wèrè, wọ́n á tọ́jú wọn, kódà tó bá tún bọ̀ wálé, èyí tó bá yẹ kó lóògùn bí oṣù 2, oṣù 3, ó tún kóògùn yẹn fún un. Bí àwọn tí ń ṣe tiwọn nìyẹn. Àwọn náà dẹ̀ kúkú ń rí owó, àmọ́ wọ́n níbẹ̀rù Ọlọ́run díẹ̀ díẹ̀ náà la fi ṣẹ́ra wa o.
Ìyẹn náà àwọn Saudi náà.
Àwọn Lárúbáwá, díẹ̀ la fi ṣẹ́ra wa. Kì í ṣe pé bóyá àwọn náà da tán pátápátá o, because lára àdánwò tán kó bá wa ni wípé ààyè ibi tí ò gbà ju èèyàn 25,000, ẹ lọ kó èèyàn bíi 50,000 síbẹ̀. Nínú data àti nínú ìwádìí àwọn èèyàn tí wọ́n ṣèwádìí, èèyàn 65,000 Ni kò ríbi tí ó sùn sí nínú 95,000.
Nígbà tí a bẹ̀rẹ̀ ètò, ẹ mẹ́nuba pé ó ní iye percent èèyàn tó máa ń gbà lọ́dọọdún, wípé ṣùgbọ́n ọdún yìí wọ́n ṣí gbogbo èèyàn sílẹ̀ pé èèyàn 100. Ó ṣe wá jẹ́ pé wọ́n ṣí àwọn èèyàn sílẹ̀ lọ́dún yìí, àti pé kí ni ìyàtọ̀ àtìgbà tó ń ti ń fún èèyàn ní 60%, 70%, kí ni ìyàtọ̀ tó wà?
Ìyàtọ̀ tó wà ńbẹ̀ ni wípé tó bá yẹ pé bíi 70% náà ṣe ni wípé èrò èsì ń pa àti èròjà tí wọ́n pa kalẹ̀ fún àwọn alálàájì yóò tó wọ́n lò lọ́dún yìí. Ìjọba náà ní ìjọba Saudi làwọn nídìí owó, àwọn náà wá fi ọ̀kánjúwà sí, wọ́n wá wá owó yẹn kọjá bó ṣe yẹ, nítorí pé tó àtẹ̀jẹ́ pé ọ̀rọ̀ ájì nìkan ni Saudi ní tí ò sí nǹkan míì mọ́, èèyàn lè tó sí lórí alálàájì kọ̀ọ̀kan tó bá lọ. Royalty lórí alálàájì ní nǹkan bí ọdún 4 5 sẹ́lẹ̀ is $300. Nísìnyí wọ́n ti increase ẹ̀ bóyá sí $400 lórí alálàájì kọ̀ọ̀kan. Ẹ wá ṣírò $400 tí ó lọ sí àpò ọba ní o, àpò government. Ẹ wá kọ́kọ́ ṣírò $400, 95,000 ti Nàìjíríà. Àwa tá a ṣe ájì lọ́dún yìí, a lé ní 2 million, 2 million èrò, a lé ní 2 million èèyàn, tó já sí pé ẹni tí ò náwó rárá ní orílẹ̀-èdè Saudi ní ó ná $1,000. So àti ìyẹn ti tó wọn, àmọ́ ọ̀kánjúà ń dàgbà ní ọ̀rọ̀ àwọn ọba Saudi, torí pé àwọn ọba kan wà tán ti jẹ bíi King Abdulaziz, bàbá yẹn ṣe dáadáa. King Fahd, bàbá yẹn ṣe dáadáa. King Abdullahi, bàbá yẹn ṣe dáadáa. Ṣẹ́rí King Salman tó wà ń bẹ̀ yìí, pọ̀npọ̀n náà yan tí àwọn èèyàn wa ń rí lásìkò yìí pẹ̀lú ọ̀rọ̀ hajj, torí àwọn tí wọn àwọn ń ṣe bí business ni. Àwọn baba ńlá baba wọn, àwọn ń mú bí ẹ̀sìn. Àwọn eléyìí sọ di business ni, wọ́n increase gbogbo nǹkan, wọ́n ń ranjú sí gbogbo nǹkan pé kí gbogbo owó nǹkan ṣáà wá sọ́dọ̀ ìjọba. So àgbà tó dẹ̀ ti di báyọ̀, kálukú ti wọ̀ pé àti ń débi ìrọ̀lẹ́ ayé náà nìyẹn.
Bẹ́ẹ̀ ni, ó dà Alhaji, torí àkókò, ẹ mọ̀ pé àkókò ń ṣọ̀rẹ́ nìkankan. Kí ni àmọ̀ràn tí ẹ lè gba àwọn ìjọba orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú gbogbo nǹkan tí ojú àwọn alálàájì rí ní ọdún yìí, tó fi jẹ́ pé irú ẹ̀ ò ní wáyé ní ti ọdún tó ń bọ̀? Àwọn àmọ̀ràn yín fún wọn láàrin ìṣẹ́jú díẹ̀.
Àmọ̀ràn tẹ́mi lè gba ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, pàtàkì jùlọ president wa Alhaji Bola Ahmed Tinubu, mùsùlùmí ni. Alhaji Kashim Shettima, mùsùlùmí ni. Chief of Staff Alhaji Abdulhakeem Gbajabiamila, mùsùlùmí ni. Táwa mùsùlùmí bá wá tún complain báyìí wípé ara ò rọ̀ wá lọ́nà ájì tá ń lọ, ajá sí gbogbo àwọn tá a dárúkọ ìbígbà tí wọ́n fẹ́ wúlò ni. Kí president wa kán kọ́kọ́ set panel, kán lọ ṣèwádìí kí ni tí ń fa gbogbo wàhálà ẹ̀ lọ́dọọdún. Kán kọ́kọ́ set panel, ṣe mọ̀, wọ́n set panel bí ọ̀rọ̀ Nàìjíríà nísìnyí, wọ́n set economic panel, kìíní kan panel kan, because owó tí ó ń wọlẹ̀ sí ọ́fíìsì alálàájì lọ́dọọdún kì í ṣe owó kékeré o. So àkàn set panel, kán dẹ̀ mú panel yẹn kó má jẹ́ àwọn tó wà ńbẹ̀, kódà kán fi àwọn tí ẹ bá ṣẹlẹ́sìn mùsùlùmí náà sí. Ṣèbí ká mọ problem tájọ ní ni problem wa, problem wa náà ni. Sọ̀rọ̀ mi yé? Kán set panel yẹn, kí wọ́n wádìí bóyá láàrin oṣù kan, oṣù 2, kán lọ fún ìjọba yẹn pé àwọn nǹkan táwọn rò pé wọ́n kọ́ sí wàhálà ní o. Nínú ìwádìí yẹn, níbẹ̀ ni wọ́n ti rí solution. Ẹlẹ́ẹ̀kejì ńbẹ̀ ni wípé n tí ó yẹ kíjọba ó ṣe ni pé kíjọba ó yà lọ́tọ̀ọ̀tọ̀ ájìjọba, kó jẹ́ pé ìjọba ni ó máa mójútó. International, kí wọ́n jẹ́ kí bíjọba bá máa issue license fún wọn ni, kí wọ́n jẹ́ ká máa kérò wọn, ká máa ní kankan ṣe pẹ̀lú ìjọba orílẹ̀-èdè Nàìjíríà. Ayé ti rọrùn débi wípé nísìnyìí láwọn orílẹ̀-èdè míì, even ní South Africa ń tòsí, l'Amẹ́ríkà, visa hajj wọn kálukú ń gbà fúnra rẹ̀ lórí íńtánẹ́ẹ̀tì ni, ó fill fọ́ọ̀mù ni. Àwọn eléyìí wọ́n ṣẹ̀ṣẹ̀ máa ṣèpàdé tí ò mú làákàyè kankan dání l'Àbújá, wọ́n máa dààmú gbogbo àwọn alálàájì. Níta nídìí bẹ́ẹ̀ ni pé èèyàn mélòó ló lọ l'Ondo State? Èèyàn mélòó tó ń lọ l'Ondo State yìí, ẹ connect wọn papọ̀ mọ́jọba Saudi, á connect wọn ṣe bí system ní ọ́fíìsì wọn ni wọ́n wà tí wọ́n ti activate gbogbo visa. Tẹ́ bá ń lọ sí, à ń lọ ìlú mi tó yẹ pé visa at arrive ni. Ìgbà tẹ́ bá dé ìlú yẹn bíi Lebanon, àwọn Beirut, àwọn Turkey, tẹ́ bá dé airport lẹ́ máa gba visa. But wọ́n sọ di wàhálà nítorí ìjẹkújẹ náà ni. So àkíjọba kọ́kọ́ set panel. Tí ọba set panel kan ṣèwádìí kí ló ń fa wàhálà, nínú ìwádìí yẹn níbẹ̀ náà ti máa rí solution. Mo dẹ̀ mọ̀ pé president wa elétí gbàròyé ni. Tí ó bá ń lọ báyìí, wọ́n ka ìjọba tiwọn náà kúnrú àwọn ìjọba ẹni àkọ́kọ́ tí ò sàn, tí ó dàbí omi gẹ́gẹ́, kò lọ wájú, kò lọ ẹ̀yìn, ó dóorùn para àdúgbò. Sàyẹ̀tà bá ti sanwó fún, a gbọ́dọ̀ gbádùn ẹ̀. Báyìí nísìnyí, ní ayé ìgbà kan, ní gbogbo state ni àwọn ìjọba máa rán èèyàn lọ Mẹ́kà. Kò ti sí mọ́, wọn rán àwọn èèyàn lọ mọ́.
Ọ̀ràn àwọn èèyàn lọ Mẹ́kà mọ́ wọn, kálukú wọn, ìjọba ní kò sówó, kò sówó, kò sówó, kò sówó. Gbogbo ohun tí ìjọba sì ń ṣe láràlú rí. Ẹ̀rọ àárí gómìnà ẹ̀yọ̀ kan tó bá ra mọ́tò 5 billion méjì, ẹ dákun, ṣé yóò gbé lọ àlìjánnà ni? So that abẹ ìjọba kí wọ́n kán kó àwọn ìgbìmọ̀ jọ, kán wádìí, kí wọ́n dẹ̀ mójútó, nítorí wípé ọ̀rọ̀ ẹ̀sìn kì í ṣe nǹkan tí ìjọba gbọ́dọ̀ máa fi ṣeré. Ìjọba tó bá nídìí ìyọ́nú Ọlọ́run kò gbọ́dọ̀ fọ̀rọ̀ ẹ̀sìn ṣeré. Because táwọn èèyàn tẹ́ bá mú wọn mọ́lẹ̀ pé kán má bínú, ọba tó ní wọn ó bínú o. Ibi tí ó sì gbà bínú sọ́nkálùkù, Ọlọ́run nìkan ló mọ̀, kọ́lọ́run má bínú sí wa.
Àmín. Ẹ ṣé púpọ̀, Alhaji. Ẹ̀yin aráalé, mo nígbà pé ẹ ti jẹ̀gbádùn ètò yín tó wà Káàárọ̀ Oòjíire ní ìkànnì Kaftan TV Yorùbá. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ látẹnu Alhaji Sheikh Abdulrafiu Ajiboye Lágbàgì nígbà tí wọ́n ti yànnàná àwọn àdójúkọ tó wáyé ní Hajj ọdún 2023 yìí. Àwádìí jù báyìí lọ lórí ètò lẹ́nu torí àkókò tí kò wà ní pàpamọ́ra ibi tá a máa fi dé ètò rọ̀ sí lélẹ́yìí. Orúkọ tèmi kò yí padà, mi lolúwàgbémiga Olúwàgbémisọ́lá Sálá ní bàbá tó bí mi lọ́mọ. Mò ń fàsìkò yìí dágbére fún yín pé ó dàbọ̀.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bí wọ́n pẹ́ tó sùn lánàá torí
Ojúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, Bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi.
Ó dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire, àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́, ó kù báyìí nìbọn ro.